Ẹ bá ń sọ ìtàn ìgbésí ayé mi yìí, nítorí arábìnrin tó sọ wípé ọmọ òun ó jọ ọkùnrin tóun ti ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ò mọ̀ bóyá ọkùnrin ló lóyún àbí ọkọ òun. Àbí ẹ̀rù ń bà àti sọ fún ọkọ ẹ̀ wípé òun kọ́ ló ní ọmọ tóun gbé dání. Ó ti ṣe mí rí àti ṣeun, ẹ bá ń sọ fún un àti ọ̀nà tí mo gbà láti bọ́ kúrò nínú wàhálà náà. Nígbà tí mo wà ní secondary school ní SS3, mo pàdé ọmọkùnrin kan, a jọ ń fẹ́ra wa. Mo ṣe tán ní school, mo lọ sí catering school. A fẹ́ra fún 5 years. Along the line, gbogbo bá ṣe ń fẹ́ra wa, kì í fún mi lówó o. Ṣe mọ̀rú àwọn ọ̀fẹ́ bẹ́ẹ̀ yẹn, kí ọkọ fall in love pẹ̀lú èèyàn. Ìgbà míì a lè má ríra torí àjọ gbígbì kankan náà. Máa ń travel lọ bá ní ìlú wa lòún gbé. Ibẹ̀ náà ò ń ṣe pé bẹ́ẹ̀ ìlú náà bẹ́ẹ̀ yẹn o. Sòmí dẹ̀ ń gbé ní Èkó. Máa ń lọ bẹ̀. Ìgbà míì 6 months a lè má ríra bá sọ̀rọ̀, a lè má ríra bá ní nǹkan papọ̀. Kò sí àpàdé ọmọkùnrin kan lẹ́kọ̀ọ́. Èmi àti ẹ̀ náà jọ ń fẹ́ra wa, ìyẹn máa ń fún mi lówó. Ìṣe pé owó kan náà bẹ́ẹ̀ náà bọ̀, ìyẹn sì máa ń tọ́jú mi ju boyfriend mi yẹn lọ. Nígbà kan, ó ti pẹ́ ta ti ríra wa, wọ́n fẹ́ ṣe nǹkan nílùú wa, mo wá lọ ní ọ̀dọ̀ wa. Òun náà wá láti ibi tóun náà ń gbé, òun náà wá síbẹ̀. A pàdé, a ṣáà bára lájọṣepọ̀. Ṣé ẹ dẹ̀ rí? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìjà kan ti ṣẹlẹ̀ nínú ilé wa ńgbà yẹn. Nígbà tí a ṣe tán, boyfriend mi yẹn, èyí tó wà nílùú wa yẹn, ó bẹ̀rẹ̀ sí bá àwọn kan rìn bíi cultist. So ọjọ́ kan, òun pẹ̀lú cousin mi kan jọ ń jà. Wọ́n ṣàfẹjọ́ sùn mummy mi wípé ọkùnrin tèmi fẹ́ ni ó fọ́ àbúrò mi lórí, ìyẹn fọ́ cousin mi lórí. So àtìgbà yẹn báyìí, àwọn family mi ò like bọ̀bọ́ yẹn. Àǹtí Ṣeun, time ta lọ sí, ẹ lọ ṣe nǹkan bẹ̀, kò ṣáà pẹ́ ń bẹ̀, lò bí a month. Mo wá discover pé mo ti lóyún. Mo wá sọ fún un. Inú ẹ̀ dùn. Bí àwọn ẹbí mi ṣe rí pé mo ti ṣe bí pé mo lóyún báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ pé ṣé kìí sọ ọmọ òṣì yẹn ló fún ẹ lóyún, ọmọ cultist yẹn, ọmọ kìnìkan yẹn, ó bẹ̀rẹ̀ kó pẹ́. So eléyìí jẹ́ kẹ́rù bà mí. Ẹ̀rù bà mí gan. Mo bá sọ fún wọn pé kò ń ṣòun o. Mo bá yọ SIM kúrò nínú fóònù. Ọgbọ́n ọmọ kékeré. Mo bá padà sí Èkó padà. Mo sọ fún ọkùnrin tó wà lÉkòó yẹn pé mo ti lóyún fún un. Ìyẹn ṣáà ń tọ́jú mi, àjọ ń gbé. Àǹtí Ṣeun, nígbà tí mo bímọ, tó máa fi pé ọdún 2, ọdún kan gan-an, kí nígbà ọmọ yẹn jọ wọ́n yẹn débi pé ìṣọwọ́ jẹun, ìṣọwọ́ dúró, ìṣọwọ́ sọ̀rọ̀, everything ó fi jọ boyfriend mi yẹn. Ó fi everything jọ bẹ́ẹ̀ ni pé ó pọ̀ ní ẹ̀ báyìí ni. Tó bá ń sùn báyìí, ẹ mọ̀, ọkùnrin tí mo fẹ́ fún 5 years, tí ọmọ yẹn bá ń sùn báyìí, ẹ mọ̀ bóyá ex mi yẹn ló ń sùn ni. Ẹ̀rí ọkàn ò jẹ́ kí n gbádùn. Bọ̀bọ́ yìí náà máa àti ó ti padà rí nọ́mbà mi, àti jọ ń sọ̀rọ̀ bí ọ̀rẹ́. Àǹtí Ṣeun, ẹ̀rí ọkàn ò jẹ́ ń gbádùn torí pé kò sẹ́ni tó máa rí ọmọ yẹn tí ò ní mọ̀ pé bọ̀bọ́ yẹn ló lọ́mọ. Ṣé dẹ̀mọ̀ pé òun náà ló lọ́mọ? Àmọ́ ọgbọ́n ọmọ kékeré tèmi ló bẹ̀rẹ̀ kò sí nǹkan tó wà mẹ́ kí n gbé fún ọkùnrin yẹn. Ọjọ́ kan, bọ̀bọ́ ex mi pè mí, ó ní kí n lọ gbé program kan tó ń ṣe lọ́wọ́ lórí rédíò. Ó bá yí síbẹ̀ lóòótọ́. Ìgbà tí màá débẹ̀, ó bọ́ sí ẹni tó gbé ọmọ fún èèyàn kan. Mo bá lọ padà, má bàjá gan pé ṣé wọ́n sọ pé ọmọ tó wà lọ́wọ́ mi ọmọ ẹni? Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Irú kan ló ń sọ yẹn? Àǹtí Ṣeun, mo ṣáà ń wọ́nà kí n lóyún mi fún ọkọ mi tí mo wà lọ́dọ̀ ẹ̀ yẹn. Ó fi jẹ́ one one tí bá tiẹ̀ máa sọ fún un, torí pé mo lérò àti sọ fún un. Ẹ̀rí ọkàn ò jẹ́ kí n gbádùn nígbà tí mo lóyún. Gbogbo èrò ọkàn mi ni pé mo máa kú pẹ̀lú oyún yẹn. Gbogbo èrò ọkàn mi ni pé òun máa kú pẹ̀lú oyún yẹn. Nítorí wípé gbogbo nǹkan tóun rí ò dáa, ẹ mọ̀ gẹ́gẹ́ bí olóyún, àsìkò tó wà lọ́kàn òun. Òun bá kọ ìwé sílẹ̀. Òun kọ ìwé sílẹ̀ pé báyìí ló ṣe rí o, tóun bá kú o, kọ́mọ lọ fẹ́ni tó lọ́mọ o. Ọkọ òun kọ́, òun ṣáà sọ gbogbo àṣírí yẹn lẹ̀ sínú ìwé yẹn. Òun fi pamọ́. Lẹ́yìn ìyẹn, ìṣẹ̀lẹ̀ kan. Àǹtí Ṣeun, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lóòótọ́. Èmi ti kọ ìwé sílẹ̀ pé a bá mọ̀ o, òun lè kú toyúntoyún yìí o, àbí kóun bímọ tó kóun kú o, torí èrè ọkàn yẹn ò dáhùn láre. Ìgbà tó rí pé òun bímọ láyọ̀ àtàlàáfíà, pọ́mọ òun ò kú, òun náà ò kú. Iléyá ń bọ̀. Ọmọ yẹn ti pé bí ọmọ ọdún 1, ọmọ tó ń bí. Bọ̀bọ́ yìí wá pè òun pé lágbájá, ṣó ń bọ̀ wálé ọdún iléyá? Òun sọ pé òun ń bọ̀. Ọkọ òun tóun dẹ̀ bímọ ẹlẹ́ẹ̀kejì yẹn fún yẹn, Kírísítẹ́nì ni, àmọ́ máa ń gbé òun láàyè kó ń lọlé ọdún. Òun bá lọ sílé ọdún, gbà tó ń débẹ̀, bọ̀bọ́ yìí wá sílé àwọn. Bọ̀bọ́ yóò free ilé àwọn torí ojú táwọn ẹbí òun fi ń wò látìgbà yẹn. Ó bá ní kó dẹ̀ tó kú òun lé ló ti bẹ̀ wọ́n pé kó ń jọ kó ń mọ́ ọmọ yẹn wá, kó ń tiẹ̀ fojú kọ ọmọ yẹn. Ó sọ pé òun kọ́ ló lọ mọ́, èmi ò tiẹ̀ rò pé bóyá anything. Ó ṣàwá, ó wá lé wa, ó mọ ọmọ yẹn, ọjọ́ lọ ṣeré lọ. Nígbà tó dé, kò tiẹ̀ sọ ọkọ pé ọmọ yìí o, ó jọ mí o, ó ṣe kankan o, kò tiẹ̀ béèrè lọ́wọ́ òun. Ó ní kóun jọ toríjọ́ kejì ní birthday ẹ̀, pé kóun jọ kóun jẹ́ kọ́mọ yẹn wá lọ́jọ́ birthday òun káwọn jọ ṣeré. Òun tó gbà, òun jẹ́ kọ́mọ yẹn lọ, òun múra fún un pẹ̀lú cousin òun kan náà jọ lọ. Àǹtí Ṣeun, ìgbà tán débẹ̀, kò sẹ́ni tó rọ́mọ yẹn tó sọ pé ẹ̀pọ̀ ọmọ lágbáyà lọmọ yìí o, ìwọ ló ní. Ká ló mọ tí lady yẹn bí lélẹ̀ yìí ò wọ́ ló ní o, ọmọ ẹ lọmọ ìwọ bó ṣe jọ ẹ ìjẹun ìmọ̀mí ẹ̀ ṣe kíní ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn làwọn ẹbí ẹ̀ wá pé òun, ìyá àti bàbá ẹ̀ kò wá ń bí. Ìgbà wo ló máa sọ fọ́kọ ẹ̀ pé òun kọ́ ló lọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀ yìí, ọmọ àwọn ló lọ́mọ yìí o. Òun ò yínú padà, ó sọ fún wọn pé òkè òun abọ́kọ̀ òun sọ̀rọ̀. Ìgbà tóun wá délé padà, òun ò lè jẹ, òun ò lè mú, ẹ̀rù ń bà òun. Ó wá jọjọ́ kọ̀ọ̀kan, òun wá pé òun kóun fẹ́ bá òun sọ̀rọ̀ kan. Òun dẹ̀ mọ̀ pọ́kọ òun, ẹni tọkọ òun fẹ́ kó tó fẹ́ òun. Òun gbọ́ fìrìfìrì nípa ẹni yẹn, àmọ́ òun ò fẹ́ sọ̀rọ̀ ìtàn onítọ̀wọ́nú ìtàn tòun. Wọ́n lè sọ fún mi náà nìyẹn. Ó ní òun ṣàṣe kí ni, òun pọkọ òun náà ṣàfihàn pé èmi náà nígbà tí mo fẹ́ sọ fún ẹ. Òun bá sọ fọ́kọ òun, òun yọkọ òun wù bí ọmọ kékeré ni, ọmọ tóun láti inú oyún tó fi bí tó ṣe gbẹ wọ́n ní kì í ṣọmọ òun. Ọkọ òun wù bí ọmọ kékeré ni. Òun ò bá tẹ̀ tó wá dúró sínú ilé yẹn, àmọ́ ní òru yẹn lọkọ òun ti ń pe àwọn ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n kẹtàgbáyà sọ fún mi ní ẹ̀rú bá nǹkan tó dára. Ọjọ́ kejì, òun wò pé òun lòún dálẹ̀, òun àdúrótì náà ni. Òun ò mọ̀ pé nǹkan tó máa le tó bá yẹn ni. Òun á mọ̀mọ́ òun tó kọ́kọ́ bí yẹn, tó fẹ́ pé bí 3 years after yẹn, òun múra fún ó lọ sí school kékeré yẹn, òun wẹ̀ fún náà wẹ̀, òun gbé pọ̀ sẹ́yìn, òun wá kúrò nílé láì mú nǹkan kan. Òun á lọ sí ìlú àwọn. Gbà tó ń débẹ̀, àwọn ẹbí òun, àwọn ìyá àti bàbá òun, wọ́n sọ̀rọ̀ burúkú sóhun, wọ́n bó òun aṣẹ́wó ọ̀dọ́kọ́. Ayé wa lè mọ́ òun tó wá jọba oúnjẹ òun ò tẹ́ bó ṣe ń ṣe òun. Ó ní àmọ́ òun dúró sí nǹkan yẹn. Ó ní ọkọ òun ìyẹn tó ń bímọ lẹ́ẹ̀kejì fún yẹn, tó ń kúrò nílé ẹ̀ yẹn, ó sọ pé òun máa fẹ́ òun padà, òun bẹ̀ òun, àmọ́ kò tí pòṣù 5 tóun kúrò ńbẹ̀, tóun gbọ́ pé ó ti fúnyàn lóyún, òun lọ kẹ́rù òun. Àmọ́ ọkọ òun tó kọ́kọ́ bí alákọ̀ọ́bí fún yẹn, ìyẹn náà ti ń wà òkè dáadáa, ó fóun lówó, òun fi gbalé, òun dẹ̀ fi maintain ara òun. Ìgbà tóun kì í ṣe tó máa ń bọ́kùnrin jà anyhow, àwọn méjì ló ń fóun lówó, ń tọ́jú ọmọ wọn. Tó bá fẹ́ sanwó school ọmọ ẹ̀, á sanwó school ọmọ ẹ̀. Tó bá fẹ́ sanwó ilé, tó bá fẹ́ sanwó ilé ìwé, owó nǹkan tọmọ ẹ̀ bá nídìí school, á san. Òun ò jẹ́ kí máa wọn jà, méjì ló ń fóun ní nǹkan. Òun ò fẹ́ lè bọ̀dì láàrin wọn, torí pé aláàkọ́ yẹn tó mi aláàkọ́ fún yẹn, òun sáà kó ti mú yẹn wálé fún àwọn òbí ẹ̀ pé tó ń fẹ́ fẹ́ lélẹ̀, ṣé ó máa ní kó lẹ́ni yẹn lọ ni. Ẹni ẹlẹ́ẹ̀kejì tó ń bẹ̀ òun padà pé kó máa bọ̀ yìí, kò tí pòṣù 5 ó ti fẹ́ lómi lòyún, kí ló ń fẹ́ ṣe? Ó yá ìgbà ká. Àmọ́ ní ìsìn, ìgbà tó ń kọ́kọ́ ṣe, ó dàbí ẹni wípé ayé fẹ́ parẹ́. Àmọ́ ní ìsìn, ọkọ̀ òun dáhùn láre, inú òun dùn, ọkọ̀ òun balẹ̀, òun ti ṣe nǹkan tóbìnrin ṣe ní ayé, òun ní nǹkan tóbìnrin ọkọ̀ òun ò sọ́fà, ọkọ̀ òun balẹ̀, inú òun dùn. Wọ́n fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Ṣé nígbà tí ọkàn ẹ̀ ti dá láre, gbogbo nǹkan ẹ̀ báyìí ó ń lọ déédéé ni. Ìwọ náà sọ́kùn ẹ̀ da ẹ̀ láre, ọmọ tó lọ́kọ ẹ̀ lónìí, sọ́kọ ẹ̀ lónìí, jẹ́wọ́ jẹ́wọ́ ọ̀bùn adasọ̀rọ̀ ẹ̀. Ó gbẹnu tán lẹ́tọ̀.